Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ṣé ò gbọ́ ohun tá a wí fún yín ni? Wípé àwọn aládìí àìrí òun ni ẹ̀ ń bá jagun. Àbí ẹ rò wípé ogun ayé lẹ̀ ń jà ní?
Káàbọ̀. Àti retí rẹ̀.
Yorùbá ní ọmọ bá kú, ó sàn ṣe ọmọ nù. Àbí tí n bá dàgbàdàgbà, tí n bá dògbò, tí n bá lọ bí àgbáre, ṣebí Jamal ló máa pa màálù.
Mo dẹ̀ ti ṣèlérí fún ẹ pé máa tọ́jú ẹ dọjọ́ ogbó ni. Tí n bá wàá ṣiṣẹ́, níbo mo ti fẹ́ rówó tọ́jú ẹ?
Àmọ́ ohun tọ́lọ́run ń jẹ́ ó yé mi ni wípé inú àhámọ́ òun ni Jamal wà. A tún lè pè ní kéèyàn wà nínú ọ̀gbun ayé àbí kọ́kọ́ wà nínú ìgbèkùn.
Kí ló dé tí ẹ jẹ́ kí rònú kó sọ̀rọ̀ àgbà yín kodò? Ìjọ́ tí máa kọ́kọ́ pàdé yín, orí ẹkún yìí náà mo ti bá yín.
Ẹ wò gbà tí mo ti ń wá Jàbá, tí kì í ṣe pé mo rán níṣẹ́ wèrè, ó máa tó padà wọlé.
Ó yẹ sọ́nà, àwọn èèyàn sunkún ẹ̀yìn rẹ̀rìn.
Ìwọ náà wò mú àwọn èrò lẹ́yìn ẹ̀. Bí wọ́n ṣe ń sunkún tẹ̀lé ẹ lẹ́yìn, bẹ́ẹ̀ nǹkan tó ń pa wọ́n lẹ́kún ó wà lọ́wọ́ ẹ̀. MSP on the mix, baby.
Ṣebí ojú ẹni àrító lọ́nà ìrìn àjò ayé. Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan. Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣọ́wọ́ wúwo, máa ṣọ́lẹ̀ tẹ ilẹ̀ ń yọ. Kàmákàmákà máa rí ṣe. Àní ká máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Èyí ò bá máa ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kó tó lọ ṣe ó ó ó yé o. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Ọmọ ayé jíjú bó ṣe rò lọ o. Ayé jíjú bó ṣe rò lọ o. Ayé, ayé, ayé. Ayé, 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 ayé o. Ayé, ayé, ayé o. Ayé. Ènìyàn lè gan. Ayé jíjú bó ṣe rò lọ o. Ayé, ayé, ayé. Ayé, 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 ayé o. Ayé, ayé, ayé o. Ayé. Ènìyàn lè gan.
Ayé, ayé, ọmọ ayé, ayé, ọmọ ayé, ayé.
Ah, Daddy.
How are you?
Ah, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú jàre. Ẹ ta ló ń kọ́ kinní síbí?
Ó ti pẹ́ tẹ́ ti lọ, development ti bá dùgbò.
Ẹ bọ ilẹ̀ tí tèmi lélẹ́yìí.
Ó ti lọ.
Ṣọ́ọ̀tà fún mi, ṣọ́ọ̀n mo nílẹ̀ yẹn ló ta.
Bàbá kò lè jílẹ̀ gbé ó rà ni.
Ok, ta ló wà nílé?
Àwọn yóò wà ní compound rẹpẹtẹ.
Àwọn yẹn wà níbẹ̀. Ọ̀dà.
Ẹ rà sà.
Ok, o ṣeun.
How are you? Báwo ni o? Àwọn aráalé ńkọ́?
Kò sí èèyàn kan.
Kò sí èèyàn kankan lé. Ta ni wọ́?
Ẹ má bínú, irú question wo nìyẹn? Ẹ̀yin lẹ wáyàn wá, ẹ̀yin lẹ máa sọ̀yàn tẹ́ ń béèrè.
Ó dáa, àgbàlagbà wo ló wà nù compound yìí?
Kò sí èèyàn kan lára tálẹ́ béèrè.
It's alright. Ojú ẹ look familiar. Kó má jẹ́wọ́ ní Bùnmi, ọmọ ìyá Bùnmi.
Ẹ wo, ẹ má lo scope, gbogbo èèyàn ló mọ̀ pé Bùnmi mò ń jẹ́ ládùúgbò yìí. Èèyàn tẹ́ bá ń béèrè ní kẹ́ sọ.
It's okay. No problem. Mo ṣáà lè wọlé.
Ah, ẹ má bínú, ẹ lè wọlé sá, mi ò mọ ibi tẹ́ ti wá sọ. Ẹ má bínú, ẹ lè wọlé.
Bá ń gbé iṣẹ́ àkànwá kí n fi jókòó de mọ́mì ẹ̀.
Ẹ bá mi dúró sí ìsàlẹ̀, ẹ má bínú. Ń bọ̀.
Ah, ó tilẹ̀kùn mi. Hey, ó ti ṣẹlẹ̀.
Ṣebí ojú ẹni àrító lọ́nà ìrìn àjò ayé. Ojú tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan. Àná ni yóò ju èrò ni.
Hey, sister mi, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé? Ah, bàbá ní ìsìn gan.
Ẹ káàbọ̀ wá. Ṣé dáadáa lẹ dé? Àdúpẹ́ fún
Àǹtí, ṣé kọ́tí tó lọ́ bá ń gbó wá ni? Ṣé pátápátá wá débẹ̀ lè máa fún mi lówó ni?
Ẹ ní sùúrù, wọn ti lọ bá yín gbà wá.
Ṣé bí mo ṣe wọlé, ẹ jẹ́ kó wọlé. Ẹ má ṣe báyìí náà, ẹ wá àti tí mo ti ń gbé ẹ̀rù tún cháàjì yẹn tó ń dá mi lóra àárọ̀ lọ́jà náà.
Lórí sister mi. Ah, sister mi, kí lẹ mú bọ̀ wá fún wa? Yé, èmi ni mo fẹ́ gbélé, mo fẹ́ gbélé.
Ẹ try, ẹ̀yin ò kí ń sara wọn, tọ́jú pé àwọn míì ní transfer ni wọ́n ní kí àwọn fẹ́ ṣe fún yàn. Ẹ ṣé o.
Ò bá má ti wálé rárá rárá. Ó tí ẹ̀ ọmọ ṣe fi ilé sílẹ̀ pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ lórí ẹ̀. Owó onírú, owó aláta ni mo kó fẹ́ kó lọ sí Èkó kó lọ ṣiṣẹ́. Tó bá rówó, kó lè wá ràn mí lọ́wọ́ kó tọ́jú àwọn àbúrò ẹ̀ fún mi. Ṣé kò tó gbé padà wá fún mi ni? Ọmọ tí ò ní bàbá. Kò ń ṣe pé inú mi ò dùn sí ọmọ o. Taná máa gbọ́ ọmọ wá bá tó máa lọ́mọ ọmọ láyé tí ní ò ní dùn. Ṣùgbọ́n wọ̀nà tí wọ́n gbà. Jọ̀ọ́, tó bá béèrè lọ́wọ́ mi pé kí ni mí ní ẹni ìtàn, kí ló fẹ́ kí n sọ fún ọ náà? Àbò mọ̀ pé ẹni tó bá sọ lẹ́ni ìtàn, ó ní nǹkan tó wà lábẹ́ ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀. Jọ̀ọ́, kí ni kí wá sọ fún wọn pé ìtàn tèmi lórí ọmọ mi? Kìíní kò ní bàbá àbí? Kì í sọ pé kò ní bàbá. Ṣé tìjú tó fẹ́ wá gbé bá mi lélẹ́yìí? Ṣé nǹkan tó wá fẹ́ fi sọ fún mi ní pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ lórí yín? Tó mọ̀ pé mi nìkan náà ni látìgbà tí bàbá yín ti jáde láyé. Kó lọ sí Èkó kó lọ ṣoríire. Ọmọ tí ò ní bàbá ló gbé padà wá bá mi lé àbí?
Màámi, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà. Kò wọn àwọn náà kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bá dèdà ṣe kọ́ ni.
Bá dẹ̀dà ṣe kọ́ ni. Ó ṣe wá jẹ́ ẹ̀kọ́ kúkọ lálẹ́dàá kọ mọ́ èmi. Mi ì fìgbà kan gbádùn rí látìgbà tí bàbá yín ti kú. Kí lè bẹ́ẹ̀ ṣe máa ṣoríire mò ń sá kiri. Àdẹ́dàá ò rí owó kó kọ́ mọ́ mi àbí? Ẹ́.
Màámi, ẹ má sọ̀rọ̀ òdì sára yín. Sùúrù la máa fi ṣe nǹkan tó wà nílẹ̀. Nǹkan tí ò tó, ó ń bọ̀ wá dọ̀pọ̀ lọ́la. Màámi, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kì í ní sùúrù. Kì í ní sùúrù. Wo kò sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ jọ bó ṣe ara wọlé ṣàtún ara gbé báàgì ẹ o. Mi ì tí bá àwọn àbúrò ẹ tán. Ìwọ náà tún gbọ́mọ wá kí n máa bọ́ ogbó yín papọ̀ àbí? Àǹtí, àbò oníṣẹ́ kan tẹ kọ́ lẹ́kọ̀ọ́ tẹ fẹ́ máa ṣe lábúlé ń bí o.
Màámi, ẹ má bínú, ó ti Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Dáwọ́. Ẹ dìde, ẹ dìde, kí lẹ fẹ́ kí n ṣe?
Ìrìn àjò ayé.
Sórí bó ṣe gbé
Ojú tó pàjẹ́ lóru tó bá délé
Orí mi lè máa bọ́ ẹ̀ tó máa bọ́ ọmọ ẹ̀.
Àná yóò ju òní.
Ọmọ́tọ́lá náwó náwó.
Ọmọ́tọ́lá spend.
Okay. Ọmọ́tọ́lá spending.
Kí ló tún dé? Kí ni mo ṣe fún ẹ? Because bí mo ṣe dé, mo mọ bó ṣe máa ń ṣàpọ́nlé mi náà. Ìyẹn gangan ló jẹ́ kí n máa rántí ẹ ní gbogbo ìgbà. Kò sí gbogbo ìgbà tí mo bá kó lọ́fíìsì mi báyìí, tó bá tásìkò fàájì, obìnrin kankan wá sọ́pọlọ mi, ìwọ nìkan ni.
Ọ̀wọ́ ẹ̀ka ìjà rẹ̀.
Ẹ kí ló dé?
Nǹkan tẹ̀ sọ bó ṣe rí nìyẹn. Ẹ ní máa ṣe nǹkan tó máa dùn mí náà, ẹ múnú mi dùn, inú mi ò dùn.
Kí ló dé? Ṣe bá ti jọ yanjú ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nǹkan tí mo ní mo ṣe, ó ní mo ṣe ẹ́. A dẹ̀ ti yanjú yẹn, kí ló tún ṣẹlẹ̀?
Àyànjú kankan. The last time tèmi àti yín ta sọ̀rọ̀, mo sọ pé mo ní di 500, 495 lè send sí mi, ẹ̀ tún yọ 5,000. Ṣé tóbìnrin bá sọ fún yín kó òun ní di 500, ṣé 500 ló yẹ kẹ́ send sí? Ó yẹ kẹ́ send jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ìyẹn ni mo fi ṣe?
Yes no.
Ọ̀dà, tí mo bá wá bẹ̀bẹ̀ ń sìn, kí ni nǹkan ẹbọ mi, kí ni nǹkan ètùtù mo ready láti ṣe?
Ṣe ṣó?
Ah, I need, oh my God, kò sọ nǹkan tí mo fẹ́ tó fẹ́ fún mi. Just tell me, let me know. Ah.
Okay. Ṣe rí, number one.
Okay.
Mo rí pé mọ́tò tí mò ń drive yẹn kò fit status mi. So mo máa ní láti change ẹ̀. So then number two, ẹ mọ̀ náà, mo fẹ́ kẹ́ lo connection yín, bó jẹ́ London, bó jẹ́ Canada, àbá America. Ẹ mọ̀ kí n tiẹ̀ lọ, kí n lọ lò bí one month ńbẹ̀. Kọ́ mọ̀ pé mi Ọmọ́tọ́lá spending, pé mo ti arrive, ẹ mọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn Snapchat and every other thing.
Ọláwálé, ká máa rice.
Ó gbogbo àní ká máa rí ṣe jàre.
Alpha, ṣe wà?
Mo wà okay.
Iṣẹ́ ń kọ́?
Ah, iṣẹ́ wa, but iṣẹ́ yẹn wà stressful. Iṣẹ́ yẹn ò jẹ́ kí n sùn rárá rárá.
Ah, ah. Kí ló dé? Ìgbà tí wọ́n sì ń sọ pé iṣẹ́ wà stressful, àwọn ọmọ tó wà iṣẹ́ lọ́ndẹ̀ ẹ̀kọ́, kí nìkan ṣe?
Ah, ṣe rí, ẹ̀yin èèyàn máa ń fọ́ ní at times. Ẹ wá ní ẹ̀ CEO, ṣé kí CEO kó lọ máa sùn? CEO tó bá sùn lọ́wọ́ tá a wà yìí, wọ́n máa gbèrú látẹ̀yìn ni. Wọ́n kò sórun lójú o.
Anyway, ó tọ́ ló sọ, bó nígbà bá ṣe gbé bẹ́ẹ̀ láyé máa bá ṣe gbé. Báwo dẹ̀ ni? Ọ̀rẹ́ mi ó wà.
Ah, kí ló ṣe? Mo ti ń pe aago ẹ̀ láti ẹ̀kan, kò gbé aago mi.
Ah, kò sí nílé o, kò sí nílé. Ó ti jáde látàárọ̀, kò dágbére fún mi.
Ibo ló wá ń lọ báyìí?
Ah, mo fẹ́ sáré lọ ríyàn kan ni.
Ok, jẹ́ kí n fún ẹ ní ride ńgbà yẹn.
Ah no, má worry, ẹni tó fẹ́ wá gbé mi ti ń bọ̀. Torí ẹ̀ náà mo ṣe bọ́ta.
Ok. Anyway, kọfí yẹn di àpò.
Ah, o ṣé Ọláwálé o, God bless you. Wíwí ṣe ò ní dúró o.
Èmi ti ń lọ.
Ibi tó ti mú kò ní tán bẹ̀.
A máa ríra later jàre.
O ṣé, o ṣé, ó dà o. Ló máa ló ṣe. Mi ní dáhùn.
Ọmọ́tọ́lá, ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
For now.
Ah! Ó dẹ̀ ń rí dínkù mi. I'm telling you the truth. Ó dẹ̀ ń rí dínkù mi. Ṣé nǹkan tó ń torí ẹ̀ tó yẹ mo ṣe wọ bí tó yẹ kó.
Hello?
Hello Ọmọ́tọ́lá, báwo? Ẹlẹ́dẹ̀ kó máa kíkú oríire báyìí. Ṣó mọ̀ pé bí mo ṣe ń bọ̀ tàbá, ọwọ́ Ọláwálé ni mo bọ́ sí. Ó ti béèrè ẹ̀ in case tó bá pè ẹ́, sọ pé ò sí nílé o. Mo ti sọ fún pé ò sí nílé, èmi náà dẹ̀ ń jáde.
Òun náà ti ń pè mí ní òun bí call ẹ̀. Kò sí wàhálà, tí bá ṣe tán máa pẹ́. Ṣé mo ọ̀dọ̀ ẹlẹ́jà ẹ̀ lọ gbẹja 2 kg ń bẹ̀.
All right, kò sí wàhálà. Wo ṣáà máa dúpẹ́ lọ́wọ́ mi. Ó dàbọ̀.
Ṣé kì í ṣe àwọn ọmọ ló ń pè yẹn?
Ẹ̀ka ìnà àtìlé lọ ti pè mí, wọ́n ní kò sí nǹkan tó máa jẹ. Mo dẹ̀ ní pé kó lọ gba àwọn ẹja.
Ó dẹ̀ fẹ́ má yà mí já. Mo rò pé àwọn olùsí àwọn ọkùnrin abẹ́lẹ́jà yẹn, àwọn tó bá ti rẹ́ni tó ń fẹ́ olówó tínú wọn ò ní dùn yẹn.
Kò possible náà, ṣé mo máa ní irú yín màá tún máa cheat?
Ah, mo tiẹ̀ trust yẹ, mo trust yẹ. Sórí ibi tó wá bọ́rọ̀ dé, Ọ̀rọ̀ tí wàá lóyanjú báyìí, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Jọ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ti jayé Canada rè? Máa gbé ẹ lọ sí Toronto. Ṣé o mọ ibi tó ń pè ní Toronto?
Mo máa ń gbọ́.
Wàá lọ lo one month ní Toronto. Mo ní kó má máa fọwọ́ gbé, jẹ́ kí n sọ̀rọ̀ mi, ó ti máa ń dorí mi rú láti Canada yẹn. Màá wá tó gbé ẹ, màá wá cross wá sí America, wàá lọ jayé Miami.
Miami kò jẹ́ Miami.
Miami.
You know.
Sórí ibi tó o pè yẹn, ìwọ ló lòyìnbó. Sórí èmi mo ní owó mi tí mo fẹ́ lọ ná níbẹ̀. Are you getting my point? Fi gbogbo wọ̀nyẹn lẹ̀. Sórí akọ́fà fi yẹn ká gbé yẹn tì, part one yẹn. Sórí part two tí mo wá fi ṣe surprise fún ẹ lálẹ́.
What's that?
Mo fẹ́ ṣe surprise fún ẹ. Mi ò fẹ́ kó dọ̀là rárá. Mo fẹ́ kó máa mí nínú àkáǹtì ẹ.
And what's that?
No, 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 mi ò fẹ́ choose fún ẹ. Ìwọ ló mọ type mọ́tò tó wù ẹ́. Mo mọ̀ pé you like Toyota. Just lọ wo àwọn Toyota láti 2021, 2022, 2023, 2024. Bẹ̀ẹ̀ tí iye tí mo fẹ́ fún ẹ, tó bá ti débẹ̀ lọ́la, kò fún wọn bí deposit. Call me for the balance.
Alright.
How immediately ni màá wáyà ẹ fún ẹ. Màá kọ́ fún ẹ ní 5 million. Má máa gbé kínní so mi ò 5 million jẹ́ kọ́kọ́ sì yẹ fún ẹ náà.
Ọjọ́ tó pa ajá lóru tó bá délé fẹ́ nìkan.
Ah. Yéé.
Ẹjọ́ ò mà ní jẹ́ tẹni ká má mọ̀ dà. Àbí kí ni ká ti gbọ́? Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn fẹ́ lọ máa blame mọ́mì ni, ìwọ ló jẹ̀bi. Àbí ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ẹ dàbí ọmọléèwé tá a rán lọ school tó wá lọ gbóyún wálé? Pẹ̀lú gbogbo akitiyan mọ́mì, gbogbo kìràkìtà wọn pé kó lè dáa fún ẹ, kó lè jẹ́yàn. So nǹkan tó fẹ́ fi sán fún wọn ni pé kó lọ gbé ọmọ tí ò ní bàbá wálé. Ó wá jẹ́ kí ọ̀rọ̀ wọn dàbí ẹni tó ń yín àgbàdo sẹ́yìn àgbọ̀n. Ah, hey.
Èmi náà mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ dùn mọ́ mi. Mo mọ̀ pé nǹkan ìtìjú ni. Àmọ́ ohun tó bá máa tán ni, ó máa ń gbọ́n jù ní lọ ni. Òun lọ̀rọ̀ mi. Àfi kẹ́ máa bá mi dúpẹ́ pé rí mi láyọ̀. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́? Ṣó le tó tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ikú tí ò bá pa ni tó wá ṣíni ní fìlà, òun lọ̀rọ̀ mi. Ó yẹ kí n gbàlùgbà fún, kí n máa kọrin ọpẹ́, kí n máa rá bàbà sí Lédùá.
Bò ṣé ọ̀rọ̀ Èkó ta máa ń gbọ́, ṣé ó le tó tó eléyìí ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá rí Èkó, tó wọnú Èkó, tó ń gbénú Èkó ló lè ròyìn.
Ṣé lóòótọ́?
Èkó bójú ojí mi, kò sí sinmi, kìràkìtà yìí ni.
Orí o, sinmi délẹ̀ ire o, sáré o, mara gindera o.
Sir, ẹ mo ní kí n bá yín gbélé ìwà náà kò jẹ́ tó ready ni, sir. Yes, sir.
Iṣẹ́ tí mo bẹ̀ ẹ́ kọ́?
Ah, ẹ mo ní kí n dáná tán, tẹ bá dẹ̀ ti jẹun tán, tẹ ti relax, màá lè mú list wá fún yín, so màá sáré lọ get ẹ̀.
Okay, please.
Yes, sir.
Fast.
Yes, sir.
Ah, daddy. Hello, sir, daddy. Fine, sir. Daddy, ṣé ẹ gbàgbé kan tí mo bá yín sọ, sir? Ìgbà wo lẹ̀ ń bọ̀ nílé? Daddy, ah, mo ti máa ń sọ fún yín, ẹ̀yin náà mọ̀ wípé ọ̀rọ̀ ìgbéyàwó kò easy. Ẹ ṣáà ní ẹni tẹnumọ́ kí n lọ fẹ́, kí n lọ marry, kí n lọ marry, kí n lọ marry. Kò easy. Daddy, ẹ wo, ẹ jẹ́ kí n ní sùúrù pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ní kí n máa ṣe yìí o.
Daddy, why now? Daddy, why? Ah, okay, mo ti gbọ́ kan tẹ́ sọ. But sir. Okay sir, okay sir, mo ti gbọ́ sir. Báwo wà ní iṣẹ́ wa? Okay mẹ́rin sir. Mo ti gbọ́ sir. Ẹ ṣé sir. Daddy, ah, àwọn gan-an. Daddy, marry, marry, marry. Yóò mọ̀ pé àwọn obìnrin tó wà ń tà ń sìn gan-an, wọ́n máa pretend ni. Tó bá wọlé tán sí, nonsense máa máa ṣe. Báwo ni ọ̀rẹ́? Ọ̀rẹ́.
Yeah, mo ń dùn ẹ̀, mo ń dùn ẹ̀.
Ó lè mú bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún mi tẹ̀ fóònù, kí ló ń ṣe yẹ?
Yeah, because o fẹ́ gbà nǹkan tí mò ń sọ náà and which is wrong.
Ọ̀rẹ́, kí lẹ̀ ń bá mi sọ? Kí nìkan náà nà, kí lẹ̀ ń bá mi fà báyìí?
Same thing tá à ń bá ẹ sọ náà ni. It is time to settle down. Ó ń ṣọmọ kékeré mọ́. Ìwọ náà gbọ́ nǹkan tí àwọn parent ẹ ń sọ now. So what is stopping you? Kí nǹkan tó ń da ẹ dúró? As a man, gbogbo nǹkan tó kùnrin ní o ní gbogbo ẹ̀. You are hardworking, you good looking, o wà diligent, o wà responsible, o wà presentable. So kí wá ní nǹkan excuse wo lo ní?
Ṣé nǹkan tí wọn náà fẹ́ sọ náà nìyẹn? Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Òun side wọn àbí? But o understand now.
Understand you how?
Ṣé kí n bọ́ sí tìǹbẹ̀ yẹn sí kí n kàn gbọ́ ọmọ kan wọlé tó máa frustrate life mi àbí kí ló ń sọ?
What are you talking about? Títí di ti báwo? What about Mọ́tọ́lá?
Yes now.
Wait, nǹkan kan wà tí ò yé nínú ọ̀rẹ́ o. Mọ́tọ́lá wà ń bẹ̀ fún ẹ. O dẹ̀ máa ń sọ pé o nífẹ̀ẹ́ ọmọ yẹn gan. Pé o nífẹ̀ẹ́. So what is stopping you? She's ready to. Why are you not ready?
Fẹ́mi, wọn náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ Mọ́tọ́lá, fine, but.
There's no but at this point. You will pick a date and we are doing an introduction. After introduction, we're doing an engagement. After engagement, you're doing your wedding. And that is the final. Nǹkan tí daddy ní kò ṣe yẹn náà ni o máa ṣe. O máa marry ni.
Fẹ́mọ́! Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ má worry, ok, mo ti gbọ́.
Ọ̀rọ̀ nǹkan tó fẹ́ kọ́ nìyẹn, nǹkan tó máa ṣe nìyẹn.
Mo ti gbọ́.
At your age.
Mo ti gbọ́.
Ló fẹ́ gbéyàwó ni.
Já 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 ká máa lọ. Ó ṣe jà. Right. Mẹ́rin jà so. Okay.
Ah, Ṣadé, kú ìjókòó.
Babe.
Ọláwálé.
How far?
Yeah, mo wà okay. Ṣé o ò bínú pé mo dá ẹ dúró ṣá?
Mi ò tẹ̀ wá bínú.
Alright. Ọláwálé.
Babe.
Kí ni reason tó fi lọ síbi iṣẹ́? Èní ni Saturday now, mo dẹ̀ mú pé o like owó gan. So kí ló tó lọ?
Today is my special day. So.
Eh, ṣe grandma ń ṣe birthday ni?
Bí mo bá fọ́ ni, o ní pé grandma mi ṣe birthday ni. Anyway, we get kìtì wá.
Ṣé torí pé o ra gift fún mi ló wá sọ pé special day? Tí bàbá tẹ̀ máa sọ pé ọjọ́ kan special day.
Àbí mo láti ní special day fún baby now.
Ẹ ṣùgbọ́n bóyá o gbé mi lọ bóyá trip to Dubai àbí nǹkan kan. Àbí jọ ọ̀rẹ́ mi wá wá gbà mí kí leléyìí.
Baby. Ọmọtọ́lá mi Àṣàkẹ́, ayé mi, ìfẹ́ mi, will you marry me?
Say yes.
Lọ́ládé mi Àṣàkẹ́.
Say yes, baby. Ọ̀rẹ́ mi, ìyàwó tuntun nìyí.
Kí ni problem ẹ now? Hey, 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 kai, kai, delete ẹ, delete ẹ now. Ṣé mo sọ pé mo fẹ́ gbà ni?
Delete kí ni?
I'm definitely going to say no.
Ah, nǹkan oríire lélẹ́yìí, kí ló ti gẹ̀ yìí ṣe báyìí? Ó dẹ̀ ní sùúrù.
Then Ọláwálé, John torí tọlọ́run, I don't like all this. Kí ni gbogbo rubbish eléyìí now? Gbogbo everything tèmi àti ẹ̀ ṣì sọ, ó sì wà ń bẹ̀. Tí bá ti wá máa tẹ̀ máa rì, ṣé mo máa marry máa wá jẹ́ liability sọkọ mi lọ́rùn ni? Mi ò níṣẹ́, mi ò lábọ̀, mi ò ní nǹkan kan. Gbogbo promises tó ṣe fún mi, èwo ló ti fulfill ń bẹ̀? Ṣọ́ọ̀bù tí mo ní kó gbà fún mi, ṣó ti gbà? Owó tí mo ní kó fún mi, ṣó ti fún mi? Wo wo wo, jẹ́ kí n sọ̀rọ̀ o. O tún wá máa gbé ring ọ̀hún náà wà. O ò béèrè irú ring tí mo fẹ́, bóyá diamond, bóyá silver, bóyá gold. Do you know? O kàn lọ gbé ring ẹ ní àwà, o wá wá síbí báyìí, o wá sọ pé kí n gbà. Who does that? Bó ṣe ń sọ ìṣòro fẹ́ no, ìwọ náà wo náà, wo wo ah ah, odidi èmi Ọmọ́tọ́lá spending kan lórí TikTok, lórí Instagram, lórí Làákàyè now. Tó máa propose fún mi, ó máa ní gbogbo àwọn packaging tá a máa lò now. Not just like this. Ah, wo, má bínú, you try again later o.
Babe.
You try, kò lè work, má bínú.
Babe, mi ò understand ẹ. Because gbogbo èyí tó ń sọ wípé shop kinní kan, ṣé mo sọ wípé mi ì lè tọ́jú ẹ ni? Anything tó bá fẹ́ máa ṣe now.
Kọ́kọ́ ṣe náà. Yẹ kọ́kọ́ ṣe náà. Ó máa kọ́kọ́ ṣe náà kó tó propose.
Ṣadé, ó ṣe gan, má worry, má worry, má worry.
Ṣé tó máa ké ni? Baby, I love you now. Má ké. Má ké now.
Ṣadé, fine, fine, fine. A máa sọ̀rọ̀ later. A máa
Ṣé mo pé bó dẹ̀ ṣe ń ṣe yẹn, ó ti wá ń jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ pé èèyàn burúkú ni mí ṣá.
Owó ẹ̀ tó máa ń ṣe báyìí.
Ṣé mo pé bó ṣe ṣe yẹ, mò ń feel bẹ́ẹ̀ pé èèyàn burúkú ni mí, ṣé èèyàn burúkú ni mí?
Èèyàn burúkú ni ẹ́. O ò túmọ̀ ọ̀rọ̀ sọ. Èèyàn propose, wọ́n ti ẹ̀ sọ yes.
Kò mú kí n mú tó ẹ̀. Ọláwálé, ó ti máa gbàgbé fóònù, ó ti gbàgbé fóònù ṣá.
Kí láti máa ṣe yí sí iye
Mi ì tí sọ̀rọ̀ púpọ̀ náà. Ọláwálé, baby.
Kí ni nǹkan tó ń rò sí? Kí ni nǹkan tó ń rò? Ìwọ tó yẹ kó máa dúpẹ́ pé Ọlọ́run kẹ́, Ọlọ́run ṣe é dáadáa. Mo bọ́mọ gidi pàdé. Tó bá jẹ́ obìnrin mi ni, tó bá ti gbọ́ ọ̀rọ̀ wedding báyìí, inú ẹ̀ máa máa dùn ní ayọ̀ ẹ̀ máa kún. All because ó mọ̀ pé òun máa sọ ẹ̀rọ òun síbì kan, gbogbo bùkátà ayé ẹ̀ àtòun àtẹbí ẹ̀ ó máa gbé sọ́run bọ̀bọ́ yẹn ni. But ọmọ bẹ́ẹ̀ yóò decide, ó sọ fún ẹ pé no, this is not the next thing to do. Baby, let me get to work, let me find something doing. So that òun náà bá níṣẹ́ ní ọwọ́, gbogbo bùkátà yẹn ò ní fi sọ́dọ̀ wọ nìkan. Because she's a responsible girl, ọmọ gidi ni. Wọ́n kọ́ nílé, ó tún gbẹ̀ kọ́. Ó mọ̀ pé nǹkan tó kọ̀ lọ́rọ̀ òun kọ́ ni wedding. Kóun kọ́kọ́ wá ṣe ọwọ́ kan ní, kóun wá ọ́fíìsì kan jókòó sí, kóun wá ṣọ́ọ̀bù kan jókòó sí, kóun náà má di liability. Kóun má di dádì òde mi ò jẹun, dádì òde mi ò gbápá, dádì òde àgbẹ̀ gidi kọ́kẹ́ fún mi tọ́wọ́ kọ́bọ̀ ń bẹ̀ yẹn, dádì ebi ń pa wá, dádì table water ti tán. Because she's a good woman. Ó ṣe suggest pé kóun wáṣẹ́ kan ṣe, kóun níṣẹ́ kan tóun ṣe, because tí wọ́n bá drop 70%, òun náà drop 30%. That makes you a perfect couple. So why tó yẹ ronú tó ń bọ́ darí rẹ̀ tó ń forí gbá ń bẹ̀ yẹn, why?
Ọ̀rẹ́, ok. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tó rò pé mo wá lè ṣe tí mo lè fi open business?
Gbogbo forúkọ sí tẹ́lẹ̀, you don't have a problem. Thank God pé Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́, owó wà, ipò wà, ó mọ̀yàn, ó náwó ní ọwọ́. What I would just think is find a good space. It might be a shop, it might be an office. Wọ́n kò tún wọn máa tà. At least bóyá tó bá rí bí 10, 12, 15, 20 million naira, fi bẹ̀rẹ̀ business pẹ̀lú ẹ̀ tó máa operate, so that you be independent herself and she be able to do one or two things herself without asking you for money. And after that, kò máa ṣe wedding ni with 15, 20 M, you get her a good space tó dẹ̀ wọ́n máa tà nǹkan gidi.
So tí n bá ti ṣe gbogbo nǹkan tó sọ yẹn, everything á wà okay, right?
Yeah, of course.
Ìyẹn ló kéré nínú iṣẹ́ Ọlọ́run.
So what are you thinking about?
I will work on it.
Don't work on it. Bọ́ sí bank, kó lọ withdraw owó, kó wá space gidi kan kó fi síbẹ̀ ni. Kí ló fẹ́ máa work on it? Owó wà ní account ẹ̀ now.
Okay.
Ṣí shop fún ọmọ, kó jẹ́ kó ọmọ bọ́ sí gbogbo náà wá hard working, kẹ́dẹ̀ ṣe wedding afterwards.
No wàhálà, mo ti gbọ́. O mọ̀ kó lè bá mi sọ̀rọ̀ tì. Kan tó sọ, màá ṣe.
Make her happy o, so that you be happy yourself.
No wàhálà, no wàhálà. No wàhálà.
Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ ní ẹ̀kan iná tó ní pé ohun tó ń sọ ní orí fóònù?
Omi ìsọ̀kọ̀ ikọ̀ tó ṣẹlẹ̀ yẹn náà gan ló ń ṣe mí. Ó ń disturb mi gan.
Ó ṣe fi call disturb mi ní ẹ̀kan yẹn. Ẹ bọ̀ ibo ni wà báyìí náà, ibo ni àdéhùn time ní 10 minutes, 10 minutes ní oṣù tó ti wà ní wà 25 minutes báyìí tó ti deliver. O ti ń bọ̀. Ókè, kó máa bọ̀, ìwọ ni à ń dúró dè o. Àbó máa gbọ́ ọmọ ìgbà. Ó tí ó ṣàlóhùn sí ń bọ̀, ìpé òun ní pẹ́ débi.
Kí ni ò ṣe problem náà? Ìgbà tí tó bá yà tí fún wa ní nǹkan tá a fẹ́.
Ah, you know me by now now. Tí n bá sọ fún ẹ pé bí nǹkan ṣe rí nìyẹn, bí nǹkan ṣe rí nìyẹn.
I trust you.
So you don't have to have a doubting mind.
I trust
Ó máa fún ẹ ní ìwòdò.
Ẹ káàsán.
Mr. Femi, ẹ jọ̀ọ́ má bínú, mọ́tò mi ní fault. Mi kò plan pé ó máa happen bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ má bínú.
My father wa dúró sí mi látara. Oh, sorry, my bad. This is my friend. Ọ̀rẹ́ agent tí mo sọ fún ẹ rí. So ọ̀rẹ́ mi ni ó fẹ́ gba space fún fiancé ẹ̀. A very nice one.
Ẹ káàsán.
Ẹ káàsán bro.
Ẹ nǹkan tẹ́ ẹ nídìí yẹn ó wà nílẹ̀. But budget yín ló máa determine area tá a máa mọ̀ yín lọ.
Ìyẹn ò ṣe problem rárá. Ẹ kẹ́ ṣáà fún mi ní nǹkan tí mo fẹ́. That's all.
No, ẹ má worry. Àwọn area tí mo ní lọ́wọ́ wà òkè.
Oh, tó bá jẹ́ tówó, he has no issue with that.
Ẹ̀yin kan wá ibi tó nice, tó wà spacious, tó dẹ̀ wà marketable. But there's this space you showed me around Joshua Hotel.
Yeah, Joseph. Ah, major role níbẹ̀ yẹn o. Even tí mo yẹn bá yín sọ̀rọ̀ alẹ́ ìsàárọ̀ la, wọ́n máa sanwó bẹ́ẹ̀. Tí o bá ti sanwó lẹ̀ lè rí bẹ́ẹ̀ yẹn gbà.
But ọ̀rẹ́, ibi tó ń sọ yẹn, ṣé ìwọ mọ̀ bẹ̀? O ti rí bẹ́ẹ̀ rí?
Oh yeah, ìjọ kan wà tí mo drive kọjá ń bẹ̀ tó dẹ̀ náwó ọbẹ̀ sí mímí mo ti stop by, mo wọnú bẹ̀. It's a very nice atmosphere, very spacious, very marketable. Ah, tí wọ́n bá ń tajà ń bẹ̀, ó máa make sense gan.
Tó bá ti rí bẹ́ẹ̀, no problem now. Then just make payment fún kí òun send the details ẹ̀ sí ẹ, kí wọ́n forward ẹ̀ sí.
So he said that he's going for that space. So you send me your bank details and all the information you will need. So tó bá ti send owó, we will send it to you.
Okay, but commission and agreement kò tí ì sínú owó tá a calculate.
Ṣé rí gbogbo ẹ̀yẹ agent yìí tó wá commission and kìíní kan?
Kò tẹ̀ sí problem, owó tó bá ti níye àbùkù kan, gbogbo total package ẹni kẹ́yìn sọ, ó máa make payment.
Ẹ̀yin má wọrí jà, ẹ má dá Mr. Fẹ́mi lóhùn. Ibi táwa náà ti ń jẹ nìyẹn.
Mo mọ ibi tẹ́ ti ń jẹun yẹn. Ṣé ẹni tẹ́yìn ń gbé yìí jọ ẹni tẹ́ pé kò ní sanwó fún yín? Tẹ́ bá tún need anything ìyẹn bí.
Ẹ yẹ kí n send ẹ sí yín sí.
Okay, I send it. That's no issue.
Okay, mo ti send ẹ.
Kò sí ìwọ bí ẹ dúró náà. Oh, okay, good one. So mo máa forward ẹ sí òun, so ẹ má worry, ẹ máa ró. Yeah, in 2 or 3 hours time.
Agent ẹ yìí ó like owó.
Yeah, I know it's very good. It's very good. Wow. Àwọn ẹ̀ kí n sọ, kí n máa sọ tẹni rẹ́ ni kí n gbàgbé tọ̀dọ̀ tèmi o. Ó ní nǹkan tí mo bẹ sọ náà, pé mo ní ìdówó kún dẹ̀ promise pé o máa send ẹ̀ sí mi by 12.
But mo ti sọ fún mi pé màá send ẹ ní 8 p.m.
You said 8 a.m. Wọ́n ní títí 12 p.m. máa rà yàt. Nǹkan tó sọ nìyẹn.
Fẹ́mi. Ok, má yẹ ká máa drag lórí ẹ̀. Jẹ́ kí n ṣe CNC kọ́kàn ẹ̀ lè balẹ̀.
Oh, okay, good one.
Ìwà àtowó.
Jọ ṣòṣì ní GT account mi yẹn ni ọ. Mo kú ní dààmú. Orí situation Nàìjíríà ṣe gbọ́ wà pa gbogbo wa ni o.
Máa tán ra ẹ.
Ah. Ṣé ẹ bá mi ṣe ká bẹ̀rẹ̀?
Ó jẹ́ kó ti rí ẹ̀ ṣá. Ẹ first junction tó máa kọ́ kàn yẹn, wọ́n ní kó yà sí right side. Ẹ kó a máa bọ̀ straight, wàá rí wàá tà. Ok. Ó ti ń bọ̀. So ṣọ́ọ̀bù yìí sìn, a lè já méjèèjì yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn. Okay, that's nice. Mo like location tó wà yẹn. Jẹ́ kó dé kóun náà kó rí. Ah, mo believe bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Àwọn náà ló ń bọ̀ ẹ̀. Wọ́n ti dé, wọ́n ti dé. Ah, ẹ park, ẹ park bẹ́ẹ̀, ẹ park.
Ọláwálé.
Ṣadé, Ṣadé, mo wà ìwà àtọ̀rẹ́ ẹ. Ṣadé, I trust you. Bí kì bá fà kára ó máa tẹ̀lé ni.
Ah, agent, kú náwó pẹ̀lẹ́, ó ṣe gan.
Ó rí ibi tí mo gbà fọ́ rẹ̀. Èmi náà mo rí pé tá a bá jáṣọ méjì papọ̀, ó máa ní enough space. So ẹni tó bá fẹ́ ṣe, ó máa lè gbà á láti ṣe. And then location tó dẹ̀ wà yìí wà òkè.
Kú náwó, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà.
Àmín o,
Bó ṣe bá ń lù báyìí, wọn máa dún fún ẹ, ló ṣe gan, ó kú fẹ́ ọ̀rẹ́ mi.
Àmín o. Àmín o.
Ọmọtọ́lá bọ́lẹ̀ wá wo ṣọ́ọ̀bù tó gbà fún ẹ. Very nice shop.
Ó yẹ kó wọ́ mi bọ́lẹ̀ kó fokùn sí mi lọ́rùn ni. Ẹ ní sùúrù, ọmọ ìjọba rí.
Iye mi náà.
Wo wo wo, mi ò ń búyàn lẹ́ni Tuesday o, ṣáàrà ní sùúrù. Ẹ mọ Ọláwálé, màá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ mà ní kó má dàbí bí wàhálà mi pọ̀, torí mo mọ̀ pé ń bàjẹ́ pé orí ẹ̀ ò dàrú. Ń bàjẹ́ pé bóyá nǹkan kan ò ṣe é tó ní má lè rí àti typhoid papọ̀. Ṣọ́ọ̀bù yìí o, ṣé mọ́mí ẹ ló gbà fún ni àbí grandma ẹ? Kí ló ṣẹlẹ̀? Bọ́lẹ̀ ń bo pẹ̀lú àwọn orin tó ti dógun yìí, ayé adógùn. Ọláwálé, o ti pa mí. Wá mítà kan lélẹ́yìí, ó tún fẹ́ kí n tún jóná mọ́ ṣọ́ọ̀bù. Àwọn bọ̀bọ̀ yóò bẹ̀rù Ọlọ́run. Ah, oní charity organization lẹ ò bù wọn ṣọ́ọ̀bù yìí. Èmi spending, èmi Ọmọtọ́lá spending, ó rán big big mall kó gbà fún mi. Àwọn owó ọdún ṣọ́ọ̀bù yìí, ikú pa ẹ̀ mẹ́.
Kí ló tó ń ṣe báyìí náà? Òde bọ́lẹ̀ kó wá wò ó.
Babe, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò, disgrace lélẹ̀.
Tí èrò stress tí bọ̀bọ̀ ìfi bẹ́ẹ̀ wá ṣọ́ọ̀bù láti joy.
Irú ọṣẹ ọmọ fi wẹ̀ ikú rè. Ó yá, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò sẹ́.
Má bínú, Ọláwálé.
Agent Ẹ báwo lẹ ṣe wá fẹ́ ṣọ̀rọ̀ owó ìbáyìí?
Ah, kò sí wàhálà. Èmi àti wọn máa sọ̀rọ̀.
Ọlọ́run yọ ẹ́ ń pò wọ mọ́tò. Ha! Ha! Ọláwálé bóyá disgrace mi ẹ̀, ọ̀run á disgrace ẹ̀. Kò sí wàhálà. Ẹ mọ́.
Ìbẹ̀rẹ̀ ogun là ń rí ẹnìkan kí mo
Mr. Wale, kí ló ṣe bíbá yìí? Ọgbà gidi nìyàwó yín o. Bọ̀ ẹ mọ̀ pé mi ò lè return o, àwọn ò ń dáwó padà.
Agent, ẹ má worry. No, má.
Ẹ̀hẹ́n, kò sí wàhálà, Ọlọ́run á fún yín handle o, àwọn ò ń dáwó padà o. Ah, bí airport cake ni àyàn máa ń rọ̀ ṣẹ́.
Ojú tó rí bíi tí Wọ́n ní dandan ní àárí.
Ọ̀rẹ́, nǹkan tó Mọ́tọ́lá ṣe ń jọ mí lójú. Ó fi rẹ̀ ń compare àwọn èèyàn ńláńlá. As in, àwọn big big malls ló dárúkọ. Kò tẹ̀ wá rántí wípé ibì kan làwọn yẹn náà ti bẹ̀rẹ̀ kó tó di bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́, jọ, torí Ọlọ́run, bá ń bá Ọmọ́tọ́lá sọ̀rọ̀.
Ṣùgbọ́n yìí pé àwọn ìwà tó mọ yìí ń wo, ó tún jẹ́ kí n máa fẹ́ràn ẹ̀ sí ni. Yeah, ó fi wọ́n pé ọmọ yẹn ní focus, ọmọ yẹn wà determined to be successful, ọmọ yẹn ní mentor, ó mọ ibi tóun fẹ́ dé, ó mọ ibi tóun bá dé, ó mọ ibi tóun lọ. Ó mọ ẹkún mìíràn tí woman kan, Fọlọ́nṣọ́ Alákìjà. She was born in the year 1951, July 15 to be precise. Wọ́n bí sí ìlú Ìkòròdú. She started from the scratch. Now she's a business tycoon. She's a businesswoman. She's a philanthropist. She's a giver and she's doing well. Ṣùgbọ́n ẹ pé orú àwọn èèyàn tí Mọ́tọ́lá fi ń ṣe mentor nìyẹn, and it means she's going to end up to be very successful. She'll be happy. Ah, tó bá jẹ́ pé orú ọ̀dọ̀ mi ni ọmọ bẹ́ẹ̀ yẹn bọ́ sí, ah, mo máa gbàlù tí mo máa jó ni. Tó bá ní kí nìkan tó ń dùn mí, mi máa ní mo bóbìnrin gidi pàdé. I think you just have to do it for her to make her happy so you'll be happy yourself. It costs you nothing. Ó dẹ̀ mọ̀, owó wà náà.
Ọ̀rẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, no problem.
Yeah.
Ọmọ pé ò lè bá mi sọ̀rọ̀ tì mí. I would like to call that agent kó bá get a big space sí Lekki, kó jẹ́ open place.
Tó bá jẹ́ tìyẹn ni, I don't think you have any problem. You know my agent, ó mọ̀ pa iṣẹ́, ó dẹ̀ wà diligent. Èmi máa pè é pé kó bá wa wá space tó bá nice, maybe Banana Island, maybe any nice place Lekki àbí?
I prefer Lekki.
Kó wá marketable place fún wa, ibi tó wà sellable, tọ́jà máa move ń bẹ̀, máa sọ fún un. So don't worry, you are good to go. You are in charge.
Kó make it fast.
No, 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 no worry. I'm happy for you. I'm happy for oh, mo bínú mi ṣe dùn tó.
O ṣé gan ọ̀rẹ́, o ṣé, thank you so much.
Ah, ọmọ gidi ni ọmọ yẹn o.
Ọmọ́tọ́lá, a lè má bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tó ṣe fún mi lẹ́ẹ̀kan, ó dùn mí, ó dùn mí gan-an, mo ò like ẹ̀ rárá.
Ọ̀rẹ́ mi, má bínú. Tó bá yẹ pé mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ níṣojú Ọláwálé ni, má bínú. Àmọ́ tèmi yé mi. Ó mọ̀ pé tí mi ò bá ṣe bí mo ṣe ṣe yẹ, òun náà ni mọ̀ pé bí mi ò like ṣọ́ọ̀bù tó mú mi lọ àbí nǹkan kan. So jọ̀ọ́, nítorí tó yẹ kí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló like, má bínú sí i, ṣó ti gbọ́?
Kò ń ṣe pé bó ṣe bá mi sọ̀rọ̀ ló dùn mí, ṣùgbọ́n bó ṣe ó insult bọ̀bọ́ yẹn gan, Ọlọ́run, ó ridicule ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Tó o bá tiẹ̀ like nǹkan, wá sì tiẹ̀ lo style láti, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, Ọmọ́tọ́lá.
Ọ̀rẹ́ mi sọ pé ò sọ bẹ́ẹ̀. Babe, kò possible now. Eh? Kí n gbarú ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́ ẹ̀, tó bá wá di pé bóyá oyún dé, kò ní change ẹ̀ fún mi. Ah, no, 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 kò lè work. Ṣé ò rí ṣọ́ọ̀bù tiẹ̀ ni? Odidi warehouse ńlá yẹn. Kémi wá gbarú ṣọ́ọ̀bù méjì yẹn. Ah, no, kò lè kò possible. Sórí dream tèmi ó ju gbogbo kọ bẹ́ẹ̀ lọ. Dream mi tóbi gan, like nǹkan tó tóbi gan. Oh, understand, ìwọ náà imagine now. Kí ní big mall kọ́ wá kọ Ọmọ́tọ́lá Spending Supermart.
Ṣé lóòótọ́?
Nǹkan tí mo yes na nǹkan tí mo deserve nìyẹn. Ṣé o rí pé irú ṣọ́ọ̀bù yẹn bí n pé àwọn ṣọ́ọ̀bù tó ti ń ta ke, tó ti ń ta ọ̀dà.
Ọmọ́tọ́lá wo?
Kò lè work, kò lè work. Mo yẹ sọ fún yẹn, mo mọ̀ ó love mi.
Nǹkan tí mo ṣàǹsọ̀rọ̀ ni pé fi sùúrù ṣe kó má lose bọ̀bọ̀ ẹ̀.
Ó èèyàn mi máa wá, customer ti pọ̀ jù. Ẹja bùnbùn tán ni ọ̀bọ̀kún ńlá.
Ọkọ wọn lóde.
Ọkọ wọn lè irọ́ ni. Àwọn èèyàn ń parọ́ ni, ọkọ kankan wọn lóde.
Bàwásì wà ń bẹ̀, èèyàn máa mú. Àjàkú wà ń bẹ̀, èèyàn máa mú. Ah, Túndé wà, èrò ti pọ̀ jù.
Wọn ò fẹ́ lọ́ọ̀bù ẹ, ṣọ́ máa lọ́ọ̀bù ẹ tọ́ Láwálé ṣá.
Fi yé lé Ọláwálé wèrè wo, kò tí ẹ kò lówó tó gbogbo wọn jàre. Kí ni mo sọ? Àní kọ́sọ́mà pọ̀. Hello, Chief. Ẹ mo wà òkè, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ máa pè mí lénìí. Ilé ni mo wà, mo wà nílé, mo ń sùn gan ni, kọ́ yín ló jí mi. Ah, okay, kò sí wàhálà. Ẹ wò, bẹ́ ṣe ń bá mi sọ̀rọ̀ gan, mo ti ń lọ sínú bathroom. Mo ti gbọ́, ó yẹ jẹ́ kí n tètè lọ, kí n kàn sáré ṣáwà ni mo ń bọ̀ wá bá yín. All right. Okay.
Ọmọ Tọ́lá, má lose bọ̀bọ̀ Láwálé yìí, àwọn ilé ń tàn ẹ̀ ni.
Kò sí nǹkan wo, orúkọ ló ń rò mí.
Ṣé lóòótọ́?
Ah, orúkọ ló ń rò mí, ìwọ fi yẹ́lẹ̀ sórí ò ní bínú sí mi ni ọ̀rẹ́ mi. Ibi ìbàlẹ̀ la máa ní láti end conversation.
Ẹ máa fi mílẹ̀ máa lọ jọ.
A máa ríra later. Tó bá rí bákan náà.
Mo ní kó jẹ ilé, kó jẹ tọ̀ yìí tí mo nílé ilé tó bá jẹ, tó bá ní ìtò bá fẹ́ jẹ sọ fún mi, èwo ló fẹ́ kùn? Èwo ló máa gbà mí báyìí ẹ́? Ṣé ò jẹ ni? Ṣé kí n wá nǹkan míì fún ẹni? Wo wẹ́rán ni. Ẹ́?
Màmí, bí a kò fẹ́ jẹ òkèlè, bí a kì í lọ bá get rice.
Mi mọ àbí báwo ni, mi mọ bóyá ó máa jẹ. Kò sí kan tí mi ti béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá máa jẹ rice gan yẹ kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ẹkún ni.
Àbí kí n lọ ṣanra fún ni, bóyá lè sùn.
I don't want to sleep.
Then what do you want?
I want to see my mommy.
You want to see your mommy? Àbí bó lòun náà gbà lọ báyìí ẹ́? Ẹ kúlé o. Tí ìbá kúlé ńkọ́? Mo ní tí ìbá kúlé ńkọ́? Ibo ló gbẹ́sẹ̀ òṣì lọ látàárọ̀? Ó tútù bẹ̀rẹ̀ wọ́n ọmọ yìí. Ó tútù bẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé kan tó ṣe é ṣe tó lọ sẹ́kọ̀ọ́? Ìgbà tó máa fi padà wálé bá mi, ọ̀tọ̀ nìkan tó gbé wá bá mi. Ó tútù bẹ̀rẹ̀ àbí?
Ẹ mami, mo wá bó ṣe lè dáná lọ ni, mo wáṣẹ́ lọ síta ni bí a máa tiẹ̀ rí kan ṣe.
Ó wáṣẹ́ lọ, ó dá àǹtí ṣe ti wá ríṣẹ́ náà. Ṣé ti ríṣẹ́ náà? Ọ̀tọ̀ ọmọtàn, ìyá àfin òtàfin, àfin ló ń tan rẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo oró tó ń pa yìí, tẹ́ bá ti rìnrìn òṣì àti ìwọ àtọkùnrin tó lọ bá yẹn. Mi ìmọ̀ kan tí máa sọ fún ẹ.
Sister mi, ibo lẹ́yìn náà lọ látàárọ̀? Bó mo lọ bí ti báwo? Mo wá ṣe lọ ni. Ṣé màá wá jókòó sílẹ̀ nílé kó jẹ́ màmí nìkan ló máa máa bọ́ gbogbo wa ni? Ṣé mi ní wá nǹkan ṣe ni? Mo wá ṣe lọ ni.
Ṣèbí ojú ẹni àrító o lọ́nà ìrìn àjò ayé.
What's wrong with you?
Ọjọ́ tó bàjẹ́ lóru tó bá délé kò ní lè ro fẹ́nìkan. Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o.
Ah. Ẹ ẹ̀gbọ́n. Ẹ burú gan o, owó tẹ̀kùn yẹn ti pọ̀ jù.
Báyìí tó ń ṣe rẹ̀, àwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi ni mo sọ fún ẹ pé bí kìíní ṣe máa jẹ́ nìyẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Orí ẹsẹ̀ wèrè o. Jọ́sọ́ lọ́gbọ́n ló máa gbé tiẹ̀ rí ẹ̀kẹ́ bù ni. Kò possible, ẹsẹ̀ wèrè náà lè máa bù náà. Na my padi, na me tell you say na so e go be. Àwa ètò ṣe ń gègé sẹ́yìn náà, má gègé sẹ́yìn.
Ẹ wà right tó tọ̀ because ẹ̀yin lẹ́mẹ́ni ẹ̀yin ò mọ̀. But nǹkan tí mi ń bẹ̀rù ni pé tá a bá lọ kó tọ̀lọ̀ pọ̀ jù tí sẹ́yìn lọ já.
Iṣẹ́ yẹn máa já. Agent, agent, bọ̀bọ̀ fọ́ọ̀lù kò síbi iṣẹ́ ṣe fẹ́ já. Pàdé mi tá à ń sọ owó burúkú bẹ ní owó ẹ̀. He has money, he has ego. Wo jẹ́ fẹ́ sọ̀rọ̀ fún ẹ, tó bá di nípa ọ̀rọ̀ ọmọ yìí, he can do anything. Tí ọmọ ẹ bá sọ pé òun fẹ́ brand new car, ó máa rà fún un, àfi kó má sọ yẹn ní account ẹ̀. Tó bá ní òun fẹ́ the best house, á rà fún un tó yẹn bá wà ní account ẹ̀. Ó nífẹ̀ẹ́ ọmọ yẹn gan ni. Ó mọ̀ nǹkan tí wọ́n máa ṣe fún mi. Ìwọ kò get the best. Iye tó yẹn bá wá jẹ́, wá add amount tèmi sọ fún ẹ, add ẹ̀ mọ́ owó yẹn, fi yòókù dànù.
Ìyẹn ò ṣe problem. Tẹ́ bá ti mọ̀ pé ó sure fún yín gan, èmi gan wà pẹ̀lú yín.
Jọ, ṣé wàá ka bridge ní Èkó ni?
Like, ah, bridge báwo?
Ló jọ epo wá ka bridge.
Báwo máa ṣe wá ka bridge lẹ́kọ̀ọ́?
No, no.
Ojú tó rí bíi tí kò fọ́ o, wọ́n ní dandan ní àrírí.
Kí ló túmọ̀ sí? Ó jà.
Ó yá, play.
Ó jà.
Mo já, mo já, mo já, ah, àti play tán náà. Ó yá náà.
Tó sì ní lẹ́nu ó buyọ̀ sí o.
Èkó ni wọ́n ń pè bí o.
Ìmọ̀ rẹ o.
Ọmọ bridge tí mo kà kí n tó dé bí ṣá.
Eléyìí ò ń sọ̀rọ̀ ẹnu.
Ọ̀rọ̀ ara mi ti sú mi. Gbogbo bí mo ṣe ń gbìyànjú láti gbé gbogbo nǹkan tí mò ń rò kúrò lọ́kàn mi, òun làwọn ọ̀rọ̀ kòbákùgbé tí màámi sọ, ó ń dá padà sí mi náà ara. Tí n bá gbé gbá, mi ò mọ̀ gbé. Tí n bá gbàwò, mi ò gbé dáadáa.
Ó Jẹ́nrọ́lá, ṣé kí n má tán ẹ? O ò ní jẹ́ kó sú ẹ o. Because o ò lè blame mommy. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, àwọn náà ń try pé nǹkan tó ṣe ẹ́ lálákọ̀ọ́kọ́ kó má tún ṣe ẹ́ lẹ́lẹ́kejì ni. Ẹ́ ìwọ ló máa ní sùúrù tó máa fi sùúrù bá wọn lò.
Ìwọ náà mọ̀ pé ìwọ̀nba ni sùúrù ẹ̀dá. Inú mi ò dùn rárá rárá mọ́ nínú ilé yẹn. Nítorí àṣìṣe kékeré tí mo ṣe, tí mi dẹ̀ mọ̀ọ́mọ̀ tí ò ń ṣẹ̀bi mi.
Ó ọ̀rẹ́ mi, ìwọ ló pè láṣìṣe kékeré o. Ó ju àṣìṣe kékeré lọ. Because ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ó sọ̀bẹ nù. Jọ, ṣé ọ̀bẹ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe ni? Ẹ́ ìwọ ló máa ní sùúrù fún wọn. Because ìwọ tó ti lè fi ara dà tó ní sùúrù tó tọ́ ọmọ débi tó dé yẹn. Jọ, kí ló mú ẹ padà wá? Kí ló wá ṣe?
Kò sí bí mo ṣe fẹ́ tọ́jú ẹni ìtàn náà. Òun mo ṣe ní kí n padà wá sílé kí wá bá màmí kó bá mi mójútó.
Jẹ́nrọ́lá, lóòótọ́ ìmọ̀ràn ẹ dáa, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Níwọ tó yẹ kó máa fi owó ránṣẹ́ sílé, kó máa tọ́jú mọ́mì, ó tún wá gbéra ẹ wá pẹ̀lú ọmọ ẹ wá jẹ́ mẹ́rin pẹ̀lú àwọn àbúrò ẹ méjì tí wọ́n ti rí àwọn méjèèjì tọ̀tàn, ó tún wá kó títí ẹ wá fún ìyá oníyà. Ṣé o ò feel pé wàhálà yẹn ti máa pọ̀jù fún wọn ni?
Kí wá ni mo fẹ́ ṣe báyìí? Ẹ́ dúró ti sú mi.
Ọ̀rẹ́ mi, ṣé kí n advice ẹ? Ṣé o máa gbọ́? So, máa advice ẹ pé kó padà sékòó. Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́, padà síbẹ̀. At least one or two kó lọ máa hustle padà. Tó bá ń fi owó ránṣẹ́ sílé tí mọ́mì fi ń tọ́jú ara wọn, àtọmọ tó fi sílẹ̀, with that iyì díẹ̀ máa wà ń bẹ̀.
Kí n padà síkò.
Ẹ̀hẹ́.
Kí n gbọ́ ọmọ mi lé. Ṣé màá lè jìnnà sọ́mọ mi báyìí?
Oh, Jẹ́rọ́lá, at this point, wàá jìnnà sọmọ ẹ̀. Ó máa wà okay.
Ojú tó rí bíi tí kò fọ́ o, wọ́n ní dandan ní àrírí. Ẹni mélòó ló lè gbárù ẹ̀ o? Ọ̀rọ̀ yìí sọ sí ní lẹ́nu ó buyọ̀.
Yes, sir. Mo ní kí wọ́n béèrè pé kí ni kí n bá yín sè fọ́sàn yìí.
Just give me something light. That's all.
Something light bí kíni yìí, sir?
Ló máa ń ṣe ẹ̀ náà. Ṣé ẹ ní ọ̀kan kitchen tó lè ṣe fún mi tí kò wà heavy ni?
Kò fẹ́ mú kí n fi mọ̀ nǹkan tẹ́ fẹ́ gangan ni.
Anything.
Okay, sir.
Hello.
Ẹ Mr. Wale, ẹ káàsán.
Ẹ káàsán mo wà, ẹ̀yin náà ńkọ́?
Ẹ àní dúpẹ́ túláàsì. Mo ní try láti pe Mr. Fẹ́mi but nọ́mbà wọn ò lọ. Ọkọ̀ mi kàn wá sọ́dọ̀ yín pé kí n pè yín. So nípa nǹkan tí èmi àti wọn jọ sọ nípa ilẹ̀ tán béèrè, mo torí kan ní Lẹ́kí báyìí. Ibẹ̀ dẹ̀ wà òkè gan, major road ló wà. So torí ẹ̀ mo ṣe ní kí n pass information yẹn sí yín.
Okay, that's good. But ibi tẹ get ẹ̀ sí yẹn, location yẹn, ṣé kì í ṣe bí omi àbí inú igbó?
No, tẹ́yìn gan bá rẹ̀ máa like ẹ̀. Kò ń ṣe ibi gbó, mo lè mú yín lọ ibi tí kò wà òkè náà.
Mi ò fẹ́ ibi tó jẹ́ pé ó wọnú o.
In fact, àyàn ń dubẹ̀ yẹn gan. Tá a bá múra lórí ibẹ̀ yẹn, wọ́n máa gba bẹ̀ máa lọ́wọ́. Torí ẹ̀ mo ṣe sáré kí n pè yín. So kẹ́ lè tètè sáré wá.
Okay, kò sí problem, màá pe Fẹ́mi. A máa jọ máa bọ̀ láìpẹ́ nsìn.
Ok, màá máa retí ẹ, má jẹ́ kó pẹ́ ọ̀rẹ́ jọ.
Okay. Oh.
Kí n pe Fẹ́mi. Kí ló dé tí Fẹ́mi ò pick call? Mọ́tọ́lá, wọn náà ò ní gbé kọ́ gbà tó yẹ pé TikTok ló máa ṣe all the time. Eh? Oh.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, mélòó lẹ́lẹ́ fẹ́ ná?
Ẹ fún mi ní méjì.
Méjì lè kóòkì ńkọ́?
Ẹ jẹ́ kí ìyẹn náà jẹ́ méjì.
Méjì. Àwọn ọmọ yìí, ẹ ṣe bóyá kọ́ ti dé. Omi ńkọ́ àbí Pepsi? Ok. Ah, ẹ ṣé mà. Hello. Ah, Ọláwálé, báwo ṣó wà?
Mo wà, ṣó wà? Ok, ṣó wà ń lé?
Ah, mo ò sí nílé o.
Ah, mo ti ń pe aago ọ̀rẹ́ ẹ̀ látẹ̀kàn, kò pick ẹ̀. Yeah, because mo ti bọ̀bọ̀ agent yẹn, ó ṣe pè mí tán sí ni, òun náà ti bá a get ilẹ̀ sí Lẹ́kì. Ó dẹ̀ ní ká tètè ṣe, as in, torí ibi tó wà yẹn, àwọn another person lè lọ grab ẹ̀ mọ́ wa lọ́wọ́ ká tó mọ̀. So that's why mo ṣe ń pè, so èmi àti ẹ̀ a máa lè lọ síbẹ̀.
Ah, Ọláwálé, ó ṣe, ó wà nílé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dà pò rẹ̀ díẹ̀, ó wà fóònù ẹ̀ sí silent, kò fẹ́ kọ́ pò òun ni.
Ok, àwọn ọmọ nǹkan tí màá ṣe, má worry.
Ok, alright, ní nice day, bye.
Jọkẹ́, Jọkẹ́.
Yes, sir.
Ok, mo fẹ́ sáré jáde nsìn. Oúnjẹ tí mo ní kó ṣe yẹn, má ṣe mọ́.
Ọ̀gá, oúnjẹ yẹn ti fẹ́ ready. In fact, few minutes báyìí lókùn tó máa fi ṣetán. Kẹ́kọ̀ọ́ ní sùúrù kí n sáré bá yín pack ẹ̀.
Má worry, tó bá ti dáná tán, kàn pack ẹ̀, kó tọ́jú ẹ̀. Tí bá ti dé sí ẹ̀hẹ́n, bá mi lọ sínú bedroom mi, wo bí bed mi yẹn, bá mú káàkiri wa, má pẹ́ jù. Fast.
Ọmọ ayé jíjú kúrò ṣírò lọ.
Tani ẹ?
Ayé jíjú kúrò ṣírò lọ.
Ah, bùrọ̀ Láwálé.
Ṣé okay?
Ẹ wá sà. Agẹ́yọ̀ dà sà.
Ẹ ṣé Mọ́tọ́lá wà nílé?
Wọ́n wà nílé, mọ́tò wọn wà níbi tí wọ́n pààkì ẹ̀ sí.
Ok, jẹ́ kí n sáré rí.
Ẹ sà, kẹ́ tó lọ sà, nípa ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn ni sà. Ẹ wò ó, tẹ mọ́mì mi díẹ̀ ni. Kò dẹ̀ sí owó lọ́wọ́ mi, mi tí ì gba salary mi mọ̀ pé ní tí mo bá yín sọ, tẹ́ bá tiẹ̀ tètè fún mi, màá lè send ẹ̀ sílé fún wọn kán tiẹ̀ fi ra nǹkan. Ẹ náà mo gan tí ló ń sọ nísìn, 77,000 ní báàgì rice, báàgì ẹ̀wà 120.
Ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, kẹ́kẹ́ ràn mí lọ́wọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn, kàn fún mi ní 10 minutes kí n fi wọlé, kí n jáde, so màá sort it out.
Ẹ má lọ ná, so ẹ máa fún mi ní owó tẹ́ bá ti padà.
Mo máa fún ẹ, calm down now.
Baálé wá fún mi, baálé ẹ bọ̀ lọ́wọ́ ẹ lọ́kẹ́tẹ̀ lọ́wọ́ lọ́wọ́ lálẹ́.
Ó kàn fọ́ ní.
Gálé.
Ó fọ́ ní ṣá.
Ẹgbẹ́ mi ó pọ̀, ẹ máa fún mi ní ọ̀ iná òkè mi náà máa já sí Sunday. Ẹgbẹ́ ìdá o, Ọlọ́run bá ní jẹ́ kẹ́ wálẹ̀, ẹ máa máa gòkè ni. Akẹ́tì ẹ̀bùn mi mọ́tò wọn jọ kan ìyàn kan ló kúkú bùn bàbá sí náà mọ́tò àlọ́.
Ìmọ̀ rẹ o.
Jẹ́ ìrọ́lá.
Yes, ma'am.
Lílọ ló ń lọ yìí o. Jọ̀ọ́ rántí ọmọ ẹni tó ń ṣe o. Torí pàálẹ̀ ní pàá lọ́la, tójú náà ò bá fọ́, ó máa wò rabaraba ní o. Kò mọ ọmọ ẹni tó ń ṣe tó bá ti dẹ́kọ̀. Rántí pé o gbọ́mọ sílẹ̀ fún mi. Ṣé o gbọ́ mi o? Ohun tó bá gbé ní ṣubú lẹ́ẹ̀kínní, tí yóò bá rọra kó ṣàtúnṣe, ó tún lè gbé ní ṣubú lẹ́ẹ̀kejì o.
Ẹ ṣé màmí, gbogbo nǹkan tẹ́ bá mi sọ náà ni mo ti gbọ́. Àti wípé mi tiẹ̀ ti gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àmúwọ́ Ọlọ́run ni. Àdúrà ni kẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Ẹ wo màámi, bẹ́ẹ̀ ni o. Pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ̀ ti rí, mo jẹ́rìí pé òun náà ti kẹ́kọ̀ọ́, tó dẹ̀ tún mọ̀ pé òun fọmọ sílẹ̀ sílẹ̀, òun náà ò ní ṣìwà wò.
Jọ̀ọ́ tó lọ lọ́ọ̀kọ mi. Tí ẹ wo, èmi máa sin bẹ́ẹ̀ ní gáràjì tó.
Ẹ gáràjì náà.
Gáràjì nìkan kọ́ ló máa sìn wọ́n dé. Kúkú tẹ̀lé wọn lọ sékòó. Padà sílé ìjọ kó lọ ṣe nǹkan tó ń ṣe tán.
Ẹ wọ́n mi ìfariwo. Ó yá, Ẹ bá wọn sínú kíchìn kẹlẹ́ bá mi ṣiṣẹ́ tí mo ṣe kún bẹ́ẹ̀.
gbé báàgì.
Ṣiṣẹ́ kò máa padà ṣiṣẹ́ yẹn. Ó dàbọ̀ àti
Time ti lọ.
Wọ́n ti máa ń jáde.
Ó yá jàre.
Be a good girl and don't disturb
Ara bá a sọ̀rọ̀, má jẹ́ kó kí o.
Don't force it.
Ó yá jà máa lọ, time ti lọ.
Ìjọba mi bóore ẹ̀ sọ̀rọ̀ tó bá dọ̀hún.
Bẹ́ẹ̀ ni màmá bá sọ̀rọ̀. Mo ń bọ̀ ń sìn. Jẹ́ ń bẹ gbé yà ìwọ tó ń lọ.
Orí o, ó yá sinmi délẹ̀ ire o. Oho, orí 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 Yéyà, orí orí orí.
Ṣe jẹ́jẹ́ tó bá.
Ẹ tún bẹ̀rẹ̀ inú lẹ́yìn o. Fìkáyọ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló fariwo, kí ló dé?
Fíkáyọ̀, ìjẹta ni mo subscribe sórí MiFi mi. Mo dẹ̀ ti sọ fún wa àti Rọ́lá Ika wípé kẹ́ máa fi wo TV nìkan. Mi ní kẹ́ máa fi wo road now. This thing don finish now.
Ṣé na why you dey shout be that? Ah, ló tẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé mi náà wúlò fún yín nílé kódà. Àti pé pàápàá ṣé bí mi ò sí ní láti jẹ̀ta, wọ́n náà sọ oníjẹta ló ṣe subscription. Ṣé mo wà nílé ni? Ṣé bí lẹ́yìn ká fi browse lórí phone àbí ká fi wo TV? Ṣé orí mi tí mo download kankan ní máa ní sùn kódà. Àti pé pàápàá ṣé o ti pé Rọ́lá kẹ́kọ̀ọ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ṣé báwa mẹ́ta náà ni àbí ṣáájú mẹ́ta lọ́nu lé yìí?
A ti di mẹ́rin o. Ṣé mi yóò dùn láti rí mi?
Ó ga o, ẹ ti dé, ẹ tún ti dé, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ káàbọ̀. Ṣé ìwà dáadáa? Àìwà dáadáa, ó bá wà dáadáa.
Báwo ni ẹnì kan?
Ó wà jẹrẹ.
Ó wà ní kò wọlé ni.
Kò wá, kò tẹ̀lé mi, ó wà nílé.
Welcome.
Ẹ wo, kí ni mo bá lẹ̀? Kí lè ṣe ebi ń pè mí?
Gẹ́gẹ́ bí cook tó gbà sílé àbí àdáná, wàá wọ kitchen lọ tẹ́bí bá ń pẹ́, wàá lọ sí nǹkan tó fẹ́ jẹ.
Àbá, kitchen wo ló fẹ́ wọ̀ lọ? Ọmọ oko tó fẹ́ jẹ búrẹ́dì, ṣé kò ní fi ṣòro? Ó ní gbé nǹkan wá ni. Àbá.
Mo ṣe rí pé ẹ miss mi rárá.
Mo mi ẹ àwọn ọmọ mi sẹ sọmọ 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 àwọn ọmọ mi sẹ sọmọ sọmọ jọ.
Ọmọlé ló ti ń pọ̀ mọ́
Yé pé báyìí.
Sọ fún Dèjì pé kó dúró dè mí, ń bọ̀. Kó dúró dè mí, ń bọ̀. Mo lálejò ni. Kó dúró dè mí, I'm coming. Ń bọ̀, ń bọ̀ sí. Alright. Ah, yẹ Ọlá, báwo ni? Kò jọ mẹ́ta.
Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ilé àtọ̀nà yóò ní dàrú. Gbogbo àdáwọ́lé ní bá a máa yọrí sí rere. Mo rí ní ìdí iṣẹ́ yìí.
Jẹ́rọ̀lá. Well, kò for now, kò sí vacancy. Every place tí mo mọ̀ pé mo tún lè fi ẹ́ sí, àwọn èèyàn ti wà ńbẹ̀. Ẹ lóòótọ́, ìgbà tó ń ṣiṣẹ́ bí ọmọ gidi ni ẹ o. And kò ever sí àwọn customer tó complain ẹ̀. In fact, nígbà tó lọ, ó láwọn customer àkọjá pé mo máa ń rí bí all of a sudden mi kò rí wọn mọ́. Mo wá ń bi wọ́n pé a máa ń rí ní ọ̀dọ̀ wa, kí ló tí àárín mọ́? Wọ́n ní ẹ Jẹ́rọ̀lá ti kúrò ní ibi bí ìpèsè ìtọ́ ẹ̀ àmọ́ ọ̀gá nítorí tiẹ̀ lẹ́sẹ̀ wọ́n ní àwọn ọlọ́mọ gidi ni. So ó pè mí náà láti gbà ẹ́ síbí padà kí lè rí àwọn customer mi padà. Àmọ́ kò síbi tí mo lè fi ẹ́ sí. Mo ti wo gbogbo tó yẹ kí n fi ẹ́ sí, kò sí.
Manager, mo mọ̀ pé ẹ̀yin nìkan náà lè bá mi ṣe. Ẹ lè bá mi ṣe, bá mi wo bí kankan. Kí n lè rí nǹkan máa ṣe tí màá fi máa rí tọwọ́ kọ́bọ̀ ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, manager, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó dà, kò sí wàhálà. Màá bá management sọ̀rọ̀, màá ṣàlàyé fún wọn. I'm very sure pé wọ́n máa rí ibi kan tá lè fi ẹ́ sí tí ìkan lára àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ tó máa tó fi lọ tó fi máa padà sí kò bọ́. Kò sí wàhálà. You can go, I will get back to you, don't worry.
Irọ́, ìgbà wo ni kí n padà wá?
Mo ti sọ, mo ní màá pè ẹ́. I'll call you, give you a call.
Irọ́, ẹ̀yin ẹ má waste call card, ẹ̀yin ẹ má wulẹ̀ pè mí, máa pè, máa wá gan, ẹ̀yin ẹ kàn sọ fún mi, ẹ jọ̀ọ́.
Okay, I'll get back to you. Má worry, màá pè ẹ́.
Bóyá sinmi délẹ̀ ire o.
Manager.
Orí, orí, orí. Yeah, orí, orí, orí.
Ẹ ṣé gan sir. Èmi náà máa pè é tí bá ti.
Àìjẹ́ ló pọ̀ ó nínú wọn. Bìlù gágá lára ayé jẹ́ kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà ọmọ aráyé.
Uncle, ẹ kú jókòó. Kí ni kí n serve yín, sir?
Ẹ fún mi ní nǹkan tó lè kí n get high.
Ẹ̀yin ò ní brand ni?
Although beer ni ọtí mi, but mood tí mo wà ń sìn, I'm not happy at all. So I need something that will make me high.
Something that will make you high.
At least màá tẹ̀lé fi gbé gbogbo àwọn ìbànújẹ́ tó wà lọ́kàn, màá lè gbé kúrò.
Ẹ má bínú sá o. Mi ò rò pé good idea ni pẹ̀lú bí ẹ ṣe fẹ́ mu ọtí líle torí pé inú yín bàjẹ́ yìí. Torí tẹ́ bá mu ọtí yìí tán, tẹ́ ẹ sùn, tẹ́ ẹ jí, ẹ ṣì máa padà bá nǹkan tó ń bá yín nínú jẹ́ yẹn ńlẹ̀ o. Ṣe rí pé kò kí n ṣe solution báyìí? The best thing ni pé kẹ́ tackle nǹkan tó ń ṣe yín with your clear eyes.
Ẹ o, ṣe gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Yes, sir.
Ṣé mo problem owó ni. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní, mo ti pé everybody kan ti assist me, nobody ready, kò sẹ́ni tó ready láti render help fún mi. So owó ni problem for now. So mi ò dẹ̀ fẹ́ máa ronú pa, mi fẹ́ máa tẹ̀, mi tẹ̀ fẹ́ ronú lọ síbẹ̀ rárá. I need something that will just make me happy.
Ọlọ́run á pèsè. Kí ni ẹ ṣáà ní kí n mú wá báyìí?
Tẹ̀ fún mi beer, fún mi beer. Just give me one beer.
Okay, sir. Sir, ẹ kú jókòó, sir. Kí ni kí n serve yín?
Ṣé o ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ bí báyìí?
Bẹ́ẹ̀ ni sir. Though mo ń ṣiṣẹ́ bí báyìí tẹ́lẹ̀ kí n tó travel, but mo ti padà dé báyìí.
Yeah. Nice to meet you. My name's Olawale.
Jẹ́ Rọ́lá lórúkọ mi.
That's good.
Kí lẹ́ni kí n máa báyìí, sir?
Something classic.
Red wine.
Yeah, red wine's okay.
Okay, sir.
Thank you.
Mo ń bọ̀, sir.
Okay.
Ẹ káàbọ̀, jẹ́ Rọ́lá the adviser. Ní sùúrù. Ṣé ọtí ló wá tà ń bí ni àbó wá advice customer? Òun advice wọn kọ́ máa mọtí. Tí wọ́n bá mọtí, báwo la ṣe fẹ́ rówó oṣù àgbà bíbá?
Mi ò ní kó má mọtí. Ṣebí torí nǹkan tó sọ fún mi ni mo ṣe advice wọn pé kò ń ṣọtí ní solution nǹkan tó wọ́n sọ pé ṣàwọn.
Báwo ló ṣe wá fẹ́ gba owó oṣù nígbà tó bá advice wọn látẹ̀kùn? Kí ni tiẹ̀ ń bẹ̀? Bó ṣe advice wọn yẹn, tó bá dìde láwọn ò mọtí mọ́. Ṣé ó fẹ́ fi èkúta síbí báyìí ni?
Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́ nìkan. Àná ni yóò diwé o.
Train mo need.
Òní ni yóò diwé ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣàwà wúwo, máa ṣàlẹ̀ tẹ ilẹ̀ ń yọ. Kàmákàmákàmá rí ṣe. Àní ká máa rí ṣe. Kàmákàmákàmá rí ṣe. Èyí ò bá máa ṣe. Kàmákàmákàmá rí ṣe. Kótó ló ṣe owó.
Hello, babe. Jẹ́ Rọ́lá. Báwo ni?
Ẹ kálẹ́ sà.
Kálẹ́ ìyá mi.
Ẹ sà.
Èmi ni mò ń pè ẹ́.
Ẹ má bínú, mi ò mọ̀ pé ẹ̀yin ni. Mo rò pé àwọn boys tó máa ń dá yẹn láàmú yẹn, tó máa ń dá àwọn girls láàmú lójú títì.
Ẹ́, èmi ò sí nínú wọn. Anyway, o ti close nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
O ti ń lọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ kí n fún ẹ ní ride.
Ah, ẹ má worry, ẹ má ṣe báyìí, kò ní pẹ́ kọjá, ó máa kọjá ń sìn.
Jẹ́ Rọ́lá.
Sà.
Jẹ́ kí n fún ẹ ní ride. Àdúgbò tó wà yìí, ó dangerous gan.
Ok, tẹ́ bá insist sà, ẹ ṣé sà.
Ọmọ ayé.
Gbà ló wọlé.
Kò pẹ́ tí mo wọlé ń sin. Káàárọ̀.
Káàárọ̀. Báwo ni, ṣé kò rẹra?
Ọmọ, ó wá stressful, mi ò kàn ní choice.
Wo báwa gan ṣe wà yá tí ń lọ bí iṣẹ́ nìyẹn. Àjọkẹ́! Ah! Ìtì láì kọ́ máa late jù.
Ẹ̀yà pẹ̀lẹ́.
Ṣáà kó máa late débi iṣẹ́.
Ẹ wá ní. Báwo ni? Wo jẹ́ ìrora jẹ́ káwọn náà tètè máa lọ. Ká lọ ọ́zù fún daily 2K wa. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Ayé jíjú bó ṣe rò lọ. Ayé, ayé, ayé.
Grandma, your phone is ringing.
Hello. Ah, káàárọ̀ ọkọ mi, báwo ni? Ah, Ọlọ́run ṣeun. Ó àlàáfíà ń gbogbo wa wà, àwọn àbúrò ẹ̀ gan-an wọn ò sí láround. Ah, òun ni ó kú wà pẹ̀lú mi bí báyìí. Ah, ó ń ṣe assignment ẹ̀ lọ́wọ́ ni. Torí Monday ni. Ó mọ̀ pé ní Saturday, àbí? Ó àlàáfíà gbogbo wọn wà, wọ́n ti jáde. Báwo dẹ̀ ni wọn náà? Ah, mo rí wo, o ṣé gan, mo dúpẹ́. Ok, ó fẹ́ bá sọ̀rọ̀ àbí?
Mommy. Fine, ma. It's fine, ma. No, ma. I can buy biscuits. Okay, ma.
Ok, ọkọ mi, ó ṣé o. Ìgbà wo ló wá ń bọ̀ báyìí? Ok, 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 ó ṣé gan. Mo dúpẹ́ o. Ọmọ náà á tọ́jú wọ náà, ó ṣé gan. Ah.
Ah, ah, hey, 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 hey. Ọlọ́run máa wá solúwẹ̀ ní iṣẹ́ lárí ọwọ́ kápò báyìí. Téèyàn máa ṣiṣẹ́ bí erin tá máa jẹ̀jẹ̀ ìlírí ẹlẹ́dàá mi.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ mi mà kí n ṣojú lásán mọ́. Gbogbo yín náà lẹ mọ̀ pé workaholic ni mí. Bí mo ṣe wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún náà tó náà, mi ò lè ṣe account iye kan báyìí tó ń pé savings mi lélẹ̀.
Ta ni ò mọ bí o ṣe máa ń náwó? Ta ni ò mọ̀ pé nínàkúnà ni? Ìwọ tó yẹ pé nǹkan tó need àti èyí tó need òun ló máa rà. O ò lówó kan pé owó eléyìí o, mo máa tọ́jú ẹ̀ ni o. Eléyìí o, mo máa fi ra agbá báyìí. Igbá yẹn dẹ̀ ni mo fẹ́ fi ra. Irọ́ ni bí tiẹ̀ kọ́. Wàá relé, wàá relé, wàá relé. Tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀.
Stop, mi ń ṣe baby. Nǹkan tí n bá need at that time náà ni mò ń rà. Mi ò ń ṣe baby now.
Jẹ́rọ́lá, kò ṣe gidigidi. Mo máa ń láìpẹ́ tí mo máa ń sòótọ́ ọ̀rọ̀. Mi mọ̀ pé wọn náà máa ń notice iná orí burúkú, iná òṣì, iná rádaràda.
Ẹ ẹgbẹ́ kan.
Ẹ má bínú.
Kí ló dé, mọ́mì? Kí ló ṣẹlẹ̀? Ṣé èmi kọ́ ni mò ń ṣiṣẹ́ owó mi ni? Ṣé ìwọ ló employ mi ni? Kí ló dé tí wàhálà wà bẹ́ẹ̀?
Má bínú.
Ṣé nǹkan tẹ́yẹ bá jẹ́ kọ́lẹ́yẹ máa gbé fò ni? Ẹ jẹ́ kí n ná owó mi o. Èmi ni mo ṣiṣẹ́ owó mi, ẹ jẹ́ kí n ná. Kí ló dé? Ṣé mo béèrè advice lọ́wọ́ ẹ̀ ni àbí mo fọ̀rọ̀ mi lọ ẹ̀?
Ntùgbọ́n má bínú.
Any small thing ó ti máa bẹ́ mọ́ mi, ó ti máa bẹ́ mọ́ mi, wọ́n rán wa mọ́ra wa ni.
Má bínú, má bínú o.
Àjọkẹ́, ìwọ náà tó bá fẹ́ advice kò ṣe kó máa Kò ṣe bó ṣe máa sọ tẹ́ni yẹn máa gbọ́ líle.
Má dá lóhùn.
Ara sọ níbi tẹ́ni yẹn máa gbọ́ ò ní fèébù kùn.
Ṣé wọn kí mo ti ṣàdúrà síwájú fún ẹ? Má jẹ́ fi ìkejì, má jẹ́ fi. Ṣé màá máa bẹ̀rù àti bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni? Àbó jẹ́ gẹ́gẹ́ bí àròbó ni.
Ẹ ó yẹ kó lè bá mi sọ gẹ́gẹ́ bí mọ́mì mi tó jẹ́. Ó yẹ kó lè bá mi sọ̀rọ̀ náà bá lọ́rẹ́ ẹ̀.
Má bínú o. Kò ní pẹ́ kó tó yí ẹ.
Ìwọ náà mú èyí tó dá ń bẹ́ẹ̀ lò.
Àṣé wọn ló gbọ́ tó ní ṣòwò máa kọ́rọ̀ sí mi létí sọ̀rọ̀ ní kí ni kí ló fẹ́ fa gbogbo shit yẹn?
Ẹ ti ń bínú. Ẹ má bínú.
Babe, kí ló dé? Mo ti ń wo nọ́mbà yìí tó ń pè látàtàrọ̀ tó ń ignore, kí ló ṣẹlẹ̀?
Ṣe bí bọ̀bọ̀ Ọláwálé tí mo ṣàlàyé fún yín pé wá sí bàwá, òun ló ń disturb mi, bó ṣe ń ṣe nìyẹn, mi ò mọ̀ nǹkan tó ń wá kiri.
Ó mọ nǹkan tó fẹ́ nà án.
Àbí?
Ọkùnrin wá bẹ́ẹ̀, ó gba nọ́mbà ẹ̀, ó ń disturb ẹ lórí fóònù, gbogbo wa jọ mọ nǹkan tó fẹ́.
Ìwọ ló fẹ́ fún un. Ẹ ṣòro, jẹ́ kí n advice ẹ. A lè ti torí pé a fẹ́ kú ká sọ páàní súnmọ́, kò possible. Àti wípé torí pé o ní bitter experience nípa ọkùnrin, mi ò sọ pé kílè náà máa kó má fẹ́ lómi trial now. Wọ́n fẹ́ lómi trial, ìwọ ló dẹ̀ choose láti ní bitter experience, torí mi mọ nǹkan tó wá dọ́dọ̀ bàbá yẹn. Mi mọ nǹkan tó wá dọ́dọ̀ ẹ̀. Ó sọ pé gẹ́ ìlélẹ̀ ó lè jẹ́ better luck ẹ̀ náà.
Àbí?
Ó dẹ̀ fún ní chance.
Wọ́n ọ̀rẹ́ mi, tí mọ́tò bá gbáyàn, mọ́tò náà lọ máa fi gbé lọ sí hospital. Ẹ ìwọ ló máa ṣí ọpọlọ ẹlẹ wá wò báyìí, wò wá wò pé eléyìí o, bóyá kí n jẹ́ ni, àbí eléyìí bóyá kí n settle, ẹ bóyá kí n settle pẹ̀lú ẹ̀ náà. Ẹ ọ̀rẹ́ mi, corporate sales girl.
O máa ní interest. O máa ní interest. Wọ́n ṣáà ti advice ẹ, ó ti advice ẹ ń sìn náà. Tó bá lè gbọ́ sí mi lẹ́nu, àṣà gbọ́ sí lẹ́nu.
Wo tó máa wo tó máa wò èmi tó ẹ má wọ ẹ mẹ́ta fún ká jẹun kó ṣe pé wàá ṣe fàájì ẹ má ní àtẹ̀lé ẹ lọ jókòó.
Orí o, ó yá sinmi délẹ̀ ire o. Oho, orí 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 o. Yeah.
Ṣùgbọ́n pé tí anybody bá béèrè lọ́wọ́ mi pé kí ni definition ìfẹ́, nínú ò ní dá wọn lóhùn o.
Kí ló dé?
Wọ́n á ní kán wá bá ẹ, kán wá study ẹ, kán wò ẹ dáadáa, wọ́n máa mọ definition ìfẹ́.
Meaning what?
Ah, ìwọ ni definition ìfẹ́ ayé mi, ayọ̀ mi, ẹ̀mí ọ̀gá. You know I love you.
Babe, kò kí n ṣe pé mi náà ti dé tèèyàn kankan o. Àmọ́ nínú gbogbo ọkùnrin tí mo ti fẹ́, ìwọ làyàn mi. Ìwọ ló fún mi ní nǹkan tí mo fẹ́. Ìwọ ló fi mí lọ́kàn balẹ̀. I love you so much, babe.
I love you too.
Bìlù gángan lára ayé jẹ́ kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà. Ọmọ aráyé wọn kò fẹ́ mọ bó ṣe ń lọ.
I promise you I won't
Wọ́n ti gọ́ ọmọ ayé létí lọ o. Èèyàn àṣàkẹ́ ni. Orí èèyàn ló ń yàyàn.
Jẹ̀rọ̀lá, o tún ti lóyún. Ṣé o lè sọ̀rọ̀ ni? Àbí mi ò gbọ́ ẹ dáadáa? Ó tún ti lóyún. Kí ló dé gan-an? Ṣẹlẹ́dẹ̀ ni ẹ ni? Àbí ìwọ nìkan lọmọ? Kó má ti fọwọ́ kẹ̀pẹ̀, o ti lóyún. Tó bá fọwọ́ kẹ̀pẹ̀, o ti lóyún. Ó ga tó báyìí, o lè prevent ara ẹ̀. Ooo, o like bó ṣe ń dọmọ tán yẹn àbí? Àbó fi pé wọ́n ló fine jù. O fine babe, o cheap ni. O cheap ni. Torí tó bá cheap, o kàn lè máa lóyún lọ́dọọdún. Kí ló ṣẹlẹ̀?
Kò yẹ kó ló cheap, kò dáa. Moreover, kò ń ṣọmọdé náà.
Àgbàlagbà ni.
Àgbàlagbà lẹni tó jókòó, ìwo bó ṣe rí tó rí gọ̀lọ̀tọ̀ báyìí, òun bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mò ń wùwọ́ ọmọ kékeré.
Ẹ ló jẹ́ ń sọ̀rọ̀ kó owó dàn kó gbọ́ tèmi, torí ìwọ nìkan kọ́ ló wà nílé. Iye oyún ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń tẹ́ lóyún fún, àbí ṣe bí Ọláwálé yẹn náà, àbó ń ṣe lẹ́gbẹ̀gbẹ̀?
Wálé ni.
Wálé. Ẹ̀hẹ́, mo mọ̀ kó mọ̀ nǹkan tó ń ṣe pé Ọláwálé pé o ti lóyún o, ó ti yẹ bẹ́ẹ̀, ká dẹ̀ mọ̀ nǹkan tí a máa ṣe next. Dúró, Lọ́lá, kí ló ṣẹlẹ̀ gangan? Wetin happen? Kí lọ́mọ yìí ṣe fún ẹ? Kí ló gbà lọ́wọ́ ẹ?
Ìyẹn tó àwọn ọkọ mi àti yín òkè wọ̀. Ọ̀rẹ́ mi àti òkè wọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé true ẹ ló ṣe wọnú ilé yìí? Kò ṣe true mi. Tẹ́yìn méjèèjì bá dẹ̀ máa sọ́nsìn, èmi lẹ máa máa put blame on. Èmi lẹ máa máa bú. Ẹ̀ẹ́dẹ̀ tún ní jẹ́ ká sọ. Mo lè mọ̀ pé gbogbo òṣì tẹ̀ ń sọ iná àbòsí náà ni. Kò ṣe pé bóyá ẹ like ẹ̀.
Ẹ ló ó ti ń pọ̀jù, ò lè máa sọ̀rọ̀ sí wa báyìí.
Tí mo bá sọ̀rọ̀ sí
Àwa kọ́ la lóyún. Èmi tí bá lóyún sí mo mẹ́ni tó fún mi lóyún. Ewu lọ́rọ̀ òṣì ó ti
Ẹ dẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. True mi ṣáà ní gbogbo yín fi mọ̀, kò ń ṣe
pé ẹ náà ni ó jọ ẹ náà, torí ìwọ náà ponú tẹ́lẹ̀.
Ẹ ṣe, ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Kò mí ní èmi kò lè bá mi sọ. Ìwọ ló ń fi style fast pé òpònú. Ṣé òpònú ni? Ṣé òpònú? Ọ̀ya, àǹtí, ẹ pé bọ̀dà tó fún yín lóyún. Ẹ ṣàṣìrántí nọ́mbà wọn.
Ẹ lè sọ̀rọ̀ dáadáa báyìí. Ìyóyún, ẹ pò lóyún, ẹ pé ní tó lóyún. Ìyẹn tẹ́jọ ṣe àbí wọ́n náà ṣọmọdé tẹ́jọ ṣe ń jọ yẹn tó doyún, ẹ pé wọ́n. Jẹ́ kó mọ̀ kó mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ̀mí ń pè kí n pè é àbí?
Ẹ wọ ọmọ tó ń pọ̀, ọmọ tó ń pọ̀, ó mọ̀ pé kò jọ kí n ṣé kí n pè é bá sùn. Ṣíọ.
Jẹ̀rọ̀lá, ṣé ọmọ ọmọ tó jẹ́? Ọmọ ọlọ́jọ́ tí kò bá sí ọmọ kankan lé. Bóyá tán kọlu kàrà tí wọn ò rẹ́ anybody, tán dẹ̀ nídìí èèyàn kan lọ́jọ́ yẹn. Wọ́n wá ní ó yá ìwọ náà wà ń bí, wọn ò lè fọmọ pè é gan. Ó gan ó tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ báyìí. Èèyàn fún ẹ lóyún.
Owó ṣẹ̀ṣẹ̀ ń gba permission pé ṣé kò pé ni. Má pè é, kò ń ṣòní náà. Ó ṣáà ti bí nǹkan tó tọ́ tẹ́nibọ̀dì ò bẹ́ẹ̀ dá sí. Wàá bẹ́lẹ̀ náà wàá tọ̀. Má pè o, ó tọ́ ti lé náà. Àti pé lè
Ìmọ̀ rẹ o. Nígboro ayé ẹ̀kọ́ ń bẹ gan.
Gbogbo báwọn ajínigbé ṣe ń gbéni lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà kú là ń gbọ́. Ọlọ́run nìkan ló máa gbà wá. Àdẹ lè ti torí pé wọ́n fẹ́ ṣe wedding ká máa sọ pé àwọn èèyàn tó ń wà lọ́hùn kan máa bọ̀, ká fẹ̀mí wọn wéwu níbi tó ti ń bọ̀. Ọlọ́run ò ní jẹ́ arógun ajínigbé. Ṣùgbọ́n ẹ ṣá mọ̀ pé èmi nìkan kọ́ mo bímọ wọn ní fámìlì bàbá náà. Màá lọ bá wọn, màá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún wọn. Nǹkan tó bá sọ màá jẹ́ kẹ́ gbọ́.
Ẹ ṣé gan màmá mi, ẹ ṣé mọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ àwọn ẹbí. Kì í ṣe wípé dáàdì ní kí n má fẹ́ jẹun rárá, but torí wípé ewu tó wà lọ́nà bíbá ẹ̀, gbogbo wípé wọ́n jí ni gbé, wọ́n ṣe gbá lọ́tùn lósì lọ́nà bíbá ẹ̀ ló ń ba dáàdì lẹ́rù. That is why tí dáàdì ní ká wá ṣe lẹ́kọ̀ọ́, àti wípé àwọn ẹbí tòun náà wà lẹ́kọ̀ọ́. So àwa rí pé tá bá kú fi sẹ́kọ̀ọ́, so máa lè wà easy everybody.
Ẹ gbogbo ẹ̀ pátá ló yé mi. Kò síyàn tá a sọ pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Ẹ má worry, tí n bá ti rí àwọn fámìlì bàbá wọn, gbogbo nǹkan tó bá sọ màá jẹ́ kẹ́ mọ̀. Èmi gan dẹ̀ máa try àti confuse wọn. You understand? Ẹ ṣáà fọkàn balẹ̀. Ẹ dẹ̀ mú drink yín.
Ṣé gan.
Ẹ màmí, ẹ jẹ́ káwọn máa lọ kílẹ̀ tó ṣú.
Kọ́ládé.
Ma.
Rọ́láyọ̀.
Èmi ti ń lọ.
Àǹtí mi, ẹ ti lọ.
Ee, ọmọ ìyá ẹ̀.
Ẹ kú jókòó sọ.
Bọ̀dá Wálé, ṣẹ́yìn náà ti lọ.
Mo ti lọ. So, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ̀lé mi dé ìdí mọ́tò. So I can get
Èmi náà máa tẹ̀lé yín o. Ẹ lè yọ mí sí.
Àbúrò fẹ́ tẹ̀lé mọ́mí ẹ̀ máa lọ Èkó.
Ayé jẹ́ kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà. Ọmọ aráyé wọn kò fẹ́ mọ bó ṣe ń lọ. Wọ́n ti gọ ọmọ ayé létí lọ. Èèyàn àṣà kan ní.
Àwọn la tún fẹ́ sọ. Kí ló dé?
Màmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn ẹbí bàbá wo lẹ́lẹ́ fẹ́ gbàṣẹ lọ́wọ́ wọn náà?
Ẹbí bàbá mélòó lẹ ní ná? Ẹbí bàbá kan náà lẹ ní.
Ṣé àwọn ẹbí bàbá wa tó jẹ́ pé ààrí látọjọ́ yìí, àtìgbà tí dáàdì wa ti kú láti rí wọn last, tó jẹ́ pé wọ́n mọ bá ṣe ń jẹun, wọ́n mọ bá ṣe ń mu, wọ́n mọ bá ṣe ń wọṣọ gan, tó jẹ́ pé ẹ̀yin nìkan ni àdágbé àdáfà?
Wọ́n ní adìyẹ òkè ń kú kádẹ́yìn ẹ̀nà òkè òkú lòkun rò, bàbá ọmọ ló lọ́mọ. Ta ni ìbá tún sọ fún? Àwọn náà ló máa fún mi láṣẹ.
Màámi, ṣé ẹ ti ro kinní yìí dáadáa? Ṣé ẹ rántí pé ìgbà tí sista mi pàdé Bọ̀dá Láwálé ní life wa change? Wọ́n rán wa padà lọ sí school. Wọ́n tún sanwó school èmi àtàbúrò mi. Owó ọ̀sẹ̀sẹ̀ tán dẹ̀ ń fún wa débi owó oúnjẹ. Ìyẹn náà ò gbẹ́yìn bẹ́ẹ̀. Ó wá kún nǹkan ẹyọ kan péré, nǹkan ẹyọ kan ṣoṣo tó yẹ káwa náà fi ṣe sacrifice fún wọn, ká fi fẹ̀mí ìmoore hàn. Ẹ wá sọ pé àwọn ẹbí bàbá wa kan, àwọn ẹbí bàbá tá a mọ̀, tá a rírí, ẹ wá láwọn náà ní àṣẹ.
Kódà gan mọ́mi, wọ́n sọ pé lọ́jọ́ yẹn gbogbo everywhere tá máa lò, hotel ni o, gbogbo oúnjẹ tá máa jẹ, gbogbo minerals ni o, gbogbo drinks, omi, everything, kódà aṣọ, wọ́n láwọn máa take care everything.
Ẹ máa gbà mí, ó dá kí wàá lè ní kí n ṣe é sìn. Kí mo fẹ́ ṣe?
Orí tó ní ìdílé àti máa ṣe fún wọn. Dáwálé nice, ẹ mọ ìtọ́ máa ń fún wa ni.
Oh, ah, jẹ́ kán wọlé, mo expect wọn yá. Ah. That's it. Èmi gan ni ayọ̀ abara tíntín. Come in, come in, mo ti ṣí. Mo ti ṣílẹ̀kùn yẹn.
Ẹ káàsán sir.
Ẹ
Good to see you, son. Tó bá gun ẹṣin ní inú mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Please sit, please sit. Hello, my dear. Ṣebí ìyàwó ẹ̀ náà nìyẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ayé, ayé, ayé. Ayé, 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 ayé o. Ayé, ayé, ayé o. Ènìyàn lè gan.
Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé.
Ṣebí ojú ẹni àrító o lọ́nà ìrìn àjò ayé. Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.